If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.
Let us begin now to prepare ourselves. Oh, I get calls 10, 15, 20, 100 times a day. "Baba, Baba, ìgbà wo la máa declare nation wa?" My answer is soon, very soon. God has granted us our country. We are preparing ourselves in two different ways or in three different ways to receive the country. The first way is to pray, to thank God. The second is to reform our own moral quality so that we will be near, near to our God. And the third is to make sure that the declaration will not be fraught with danger. What do I mean by that? I will give examples. A country called Catalonia in Spain, the richest people in Spain, the Catalonians of northeastern Spain, because of the way they have suffered in Spain, the way we Yoruba have suffered in Nigeria, in the past few years, they have decided that I want to shape Spain more. I want to shape country to one lot, and they're quite a large country. So they mobilized themselves the way we Yoruba have mobilized ourselves. In their own case, they were lucky. Our six different state governments, and then part of us in Kwara, part of us in Kogi, part of us in South, in Niger State. But in their own case, all the Catalonians are in one region of Spain with one regional government. That's fortunate. They were very fortunate in that. Àwa máa káàkiri láti máa gbẹbẹ àwọn gọ́ọ̀mẹ̀ntì wa mẹ́fẹ̀ẹ̀fà àtàwọn tó àti gọ́ọ̀mẹ̀ntì Kwara tó lè ṣàkínṣára wa, gọ́ọ̀mẹ̀ntì Kogi tó lè ṣàkínṣára wa. In their own case, they have just one regional government, region of Catalonia in northeastern Spain. So all their political parties held a meeting. Bí àwa náà ṣe ní political parties sí PDP wà láàrin wa, APC, Labour, kankan bọ́ọ̀ náà ló wà láàrin àwọn náà. But then they organized the meeting some 7, 8 years ago, and all of them decided it is time that we Catalans leave Spain. So all the political parties agreed to join hands together to fight for the independence of Catalonia from Spain. Wow, so far so good. Then they organized a referendum. The government of Spain went to court to try and stop them from organizing a referendum. So they canceled it, and then they came with a very ingenious response. "We are organizing a referendum for ourselves. We are not asking Spain to recognize it." If you are not asking Spain to recognize it, then Spain cannot stop you. Referendum. And 99 point something percent of those who voted yes for the government an independent state of Catalonia. Then the regional assembly, the regional government took the result of the referendum from them and moved the motion in this regional parliament. And the regional parliament unanimously voted for the new country. Wonderful. Then the trial came. Now, you hear me. I want you to listen to me very carefully. Then everything has been going on well, fine. Now the trial time came. The government of Spain said that they had committed treason, that their leaders had committed treason by leading them along the lines of voting for independence in the parliament. The prime minister particularly was attacked by the government of Spain. They charged him with treason.
Had to leave the country. Now, here, listen to me here. When he left the country, there was no country he had made arrangement with before. They had made no arrangement with any country of Europe or anywhere in the world for friendship, for support. So he just ran blindly to Italy. Italy let him settle down. But then the government of Spain charged Italy with offending against Spain by interfering illegally in the affairs of Spain. And so the government of Spain decided to send him away back to his country, where he was under the criminal charge of treason. He got lawyers to represent him in the court of Italy. The court ruled that the government of Spain had no business, no duty, no right to send him back to Spain, but had the right and the duty to send him out of Italy. A lè gbé ẹ padà lọ fún àwọn tó fẹ́ pa ẹ́, but a lè keep ẹ síbí, so leave our country. So he left Italy and I think he went to Ireland or some other place. And it has been so now for more than 4 years. The prime minister of a country that jubilantly declared itself a country in the world has no country in the world recognizing it. Nobody, no country in the world is recognizing Catalonia. And so the independence declaration is just a dud, a nullity. It doesn't amount to anything. Catalonia is still in Spain, and the Spanish government is still taking action against those leaders there who led the people in the direction of independence. What am I saying to you? It is foolish to declare your independence without having a little assurance that country one or two will be right back beside you if danger comes, if trouble comes. That, oh, this country may be willing to mediate between us and the government of Nigeria if trouble comes. This country will be ready, will, it's not a question of may, you must be sure, absolutely sure, will be ready to stand by us if we declare our independence and Nigeria marches in an army upon us. Or this country is ready to offer to mediate between us so that they can invite us to their country and ask us and the Nigerian authorities to sit down to negotiate the future. So we can then insist at the negotiation table that we don't want to be part of Nigeria anymore. But we are ready to help Nigeria in some respects. The people left in Nigeria in some respects. There are ways in which we can help. We are the strongest people in the whole place. There are things in which we can help. Help the others. That's the way the game is played. Do I want the Yoruba nation tomorrow? No, no, no. Tomorrow is too late. I want it today. I want to be able to stand before you, Yoruba people, today and say, we have our country. Praise the Lord. But before we do that, and the day will come when we will be able to do that. Nobody is coming to declare our country for us. Àwa fúnra wa la máa declare our country wa. But before we do that, before we take that step, we need to have some things in place. And that is what some of us are doing now.
and keeping sleepless nights to do. We must prepare the ground. Is there any country that is ready to mediate between us? We have given Nigeria a deadline of September 30. When September 30 comes, if the Nigerian government is not ready to negotiate with us, is there any country in the world that will stand up and say, oh, those people gave you a notice and asked you to negotiate with them? They are peaceful people, they are decent people, civilized people. We, country A, will stand between you, and we are
Recording in progress.
inviting you to our country to come and do the negotiation. We will provide all the facilities for you. A decent hotel, good negotiating table, recording materials, etc., etc. Or that's one option. Or there's another option. Is there a country in the world that will say to us, listen, we think you deserve what you are asking for. Go on and declare your country. We will be right there by your side. If Nigeria marches their army in the next morning, we will be there to tell them to go back, because our own army will be stronger than theirs. Those are the things we're looking for now. Those are the things we are searching for. Without such guarantees, we will be endangering our people needlessly. Oh, there is another country on the African continent. Somalia broke into pieces. Somalia, I mean, the government of Somalia broke into pieces and they began to fight one another. One military dictator, Barre, said he was the ruler of all, but he was ruling nothing because the country was in chaos. Just as Nigeria is in chaos now. Finally, in 1991, Barre ran away. And a section of the country, that Somalia is a large country, a section of the country nearer the Indian Ocean then said to itself, well, this country is broken up. We can no longer stay in it. We are a civilized people. We are a productive people. All this war, we are tired of it. So we are taking our own country away from Somalia. And we will call our new country Somaliland. That's different from Somalia. The rest of the country is Somalia, but we will be Somaliland. So they declared the independence of Somaliland. And they have been really decent folks. Stable politics, decent politics, free and fair elections, and so on. In spite of all of that goodness, not one, that is 1991, they declared their independence in 1991. Not one single country on earth has given them recognition. Which means that they're not part of the Committee of Nations. They are not part of the United Nations. They cannot go to international conferences. They cannot borrow money from the World Bank or the International Money, or get guarantees from the International Monetary Fund for borrowing money anywhere in the world. And what do you think will happen to such a country? Poverty. They live in poverty. Yes, they organize themselves well, and they hold good elections and so on. But since nobody has recognized them, their independence is nothing.
It's not bringing peace, it's not bringing joy and progress and prosperity to them. So we Yoruba, we are too civilized so to run ourselves into that kind of situation. We cannot step into that kind of situation. So the past few weeks, the next few weeks is negotiating, talking to people, asking how they are ready to help us. We are lucky that they receive us well everywhere because the name Yoruba is a name that attracts love and support everywhere. That we have never been to any country where they say, "Oh, you are Yoruba, rah, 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 rah." We have never. Everywhere people say, "Oh, you are a decent folk, you are decent folk." Some people who know history tell us, "Well, you were already a nation before the British came and rammed you together with other people into a country. We know you. You deserve what you are asking for. You are asking for what is already yours anyway," and so on. So, by and by, we are sure we will get a few countries that will be able to stand by us, either to mediate between us and Nigeria or to stand us up to defend us if Nigeria chooses to attack us. That's the situation. That is the situation. That's the truth of our existence. And so, my dear people, my plea to you all consists of three demands. One, pray for the people who know these diplomatic games more than the rest of us, who have volunteered to do this thing and go to this country or that country on our behalf quietly. Diplomacy has to be done quietly. It's not something you make a noise about. Let's pray for them that as they go, God will let favor attend their paths everywhere they go. That the Yoruba nation will have favor. Oh, some people think, oh, a lọ ń bèrè lọ́wọ́ wọn ṣé torí pé wọ́n ti wá dọ̀gá wa, wọ́n dọ̀gá wa kankan, kálukú ń ṣe tiẹ̀ ni. In 1948, to go to another example, the people of Israel haven't negotiated around the world and begged and organized and so on, were assisted by some powerful countries, especially the United States, to come and make their case before the United Nations. Ben Gurion, who later became their first prime minister, stood before the United Nations and made a wonderful case for the state of Israel. Kì í ṣe case tó ń make ńjọ́ yẹn ló jẹ́ kán vote fún wọn o. There are countries in the assembly, in the General Assembly, in the Security Council that had long already accepted that Israel should have their country and that were ready to support Israel. So the vote was yes for the state of Israel at the United Nations. And back home in Israel, our young people were doing their thing, began to burst into the streets, demonstrating, dancing, kissing one another, and so on. While they were doing that, the Arab countries decided to attack them to make sure that the state of Israel would never exist. And so Arab armies from various directions burst upon the dancing and rejoicing crowd of Jewish people. Israel did have a small modicum of an army, the Haganah, but that was not anything strong enough to stand before the armies of various Arab countries busting in from different directions at the same time. But remember, some powerful countries had made it possible for Israel to stand before the United Nations and to get a vote for their country. Those countries now stood up to defend, to offer Israel defense. And Israel was able to survive the multiple attacks. That's the way to play this game. Don't imagine that in being careful, you are being a coward. You are being cowardly. No, there's no cowardice in the spirit of the Yoruba people. No, we are not cowardly, but we are an intellectually strong people. And we will do whatever is needful so that on the day we declare, we will be strong. That's what is needed. Let nobody among us, if you don't understand, okay, that's all right. You don't understand that this is the way this game is played, that's fine. But don't stand on the rooftop shouting that those who are doing what I have just described are cowards. They are not cowards. They are doing the right thing for us. So that's our situation. Sons and daughters of Odua, we have our country. God has given it to us. We want to be able to take it at a time and in circumstances in which we shall be safe.
Ní èjì tá a wà 50, close to 55, kí a dẹ̀ má rí nǹkan kan lọ́dẹ̀ sọ ìgò better.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìgbà tó better, táwa kéré tó better, ó mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ yẹn. Ààrẹ Gani Adams, Ibà Gani Adams gangan fúnra rẹ̀ á sọ. Mo máa ń tẹnu mọ́, ààrẹ lè máa mọ̀ mí gba ẹ̀bọ̀ school kan náà lájọ lọ ní ayé Randle Avenue. Tá a bá kúrò ní school, a máa lọ sí Randle, ibẹ̀ yẹn ní Leventis wà. Wọ́n máa kó búrẹ́dì síta àti géṣà àti sandini. Tó bá kú bí ọ̀sẹ̀ kan tó ló máa búrẹ́dì wọn níta búrẹ́dì ni wọn níta lọ́la. Nígbà náà a máa lọ, a máa mú búrẹ́dì yẹn. Tó bá ti gbé tábà lórí kálukú máa ti mú, torí òyìnbó ló ń control. Òyìnbó ò ní ta búrẹ́dì yẹn ní next day. Tó bá yẹ pé ìjọ 5 náà fẹ́ fi ta búrẹ́dì yẹn, tó bá ti gbé sórí igbá, tó bá ti lo 5 days, ìjọ tó bá pé 5 days yẹn gangan, ìjọ yẹn náà máa trash yẹ. Same thing ló sì happen níbi ìdọ̀la. Dọ̀la ni wọ́n máa kó búrẹ́dì, wọ́n máa kó jáde ni, wọ́n máa kó mi síbẹ̀ because ó ti ní expiry date.
Sí yàtọ̀.
Sílùú Nàìjíríà ọ̀dà nígbà táwa kéré, iná wà o. Gbogbo ìgbà yẹn tá a máa fẹsẹ̀ rìn láti ọ̀rẹ́ ilé wa, a máa fi lọ sí Randle, a máa lọ sí school one, a máa lọ sí school two, a máa lọ sí high school Àsáròdì náà ni lẹ́yìn ní sọdá. Kí la rí ṣe mọ́? Àmọ́ ńgbà tí ọmọ Yorùbá wá dìde pé ó ti tó gẹ́, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká fọpọlọ ro kinní yìí. Ọ̀rọ̀ pé èèyàn kan mọ̀rọ̀ sọkọ̀, ibi tó yẹ káwa youth ká ti lajú ni pé gbogbo nǹkan tá à ń generate nílùú Yorùbá òun ni wọ́n fi ń tún gbogbo the whole Nàìjíríà ṣe. Wọn ò tún wá tún ọ̀dọ̀ wa ṣe, wọ́n wá lọ ń tún ọ̀dọ̀ wọn ṣe.
Ọ̀dọ́ tí wọ́n wá ń tún ṣe.
Ẹ wá ń gbá wa lójú lójú ayé wa.
Ó yẹ ká ro.
Ẹ dẹ̀ fi pé àwọn èèyàn máa dákẹ́. Ó ní mo ṣe sọ pé àwọn youth ti sìn, ọ̀rọ̀ ti yàtọ̀ o. Mo ń tẹnu mọ́ nǹkan kan táwọn ń pè ní security. Bàbá mi, security ilẹ̀ Yorùbá òun gangan ni a lè fi mọ ibi tá à ń lọ, nítorí pé ẹ̀yin ẹ wo prank kékeré táwọn ṣe yẹn, tó bá ṣe bá àwọn èèyàn ti sá lọ, wọn ò tí ì rí bọn o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́dọ̀ mi yé.
Yóò yé mi.
Ẹ fi ọpọlọ, wọn ò tí ì rí bọn o. Èèyàn kàn ṣe yẹ̀yẹ́ ló máa fi nǹkan kan dẹ́rù bà àwọn ẹ̀dẹ́ láwọn ọkùnrin géńdé, wọ́n dẹ̀ fọ́ lọ bá wọ́n dẹ̀ oníkálukú tó bá wá yìnbọn kọ́, ilẹ̀ máa parẹ́ ni.
Ẹ
Ó ní mo fi ní gbogbo àwa tá a jọ́ ọmọ Yorùbá, ẹ̀yin yúùtù, èmi ti tẹnu mọ́, ẹ lọ dira, ká lọ múra lẹ̀, kí ṣe pé a fẹ́ jagun bọ̀ tí wèrè bá wọ̀lú wa, ẹ̀kan yapa wọn.
Ẹ wá plug ìkíní lọ.
Mo dẹ̀ tún sọ nínú ọ̀rọ̀ mi, mo ní ẹ má jẹ́ kó jẹ́ pé tá a bá ti wá ń ṣe nǹkan, àwọn ọmọ Yorùbá yìí náà la fẹ́ dàrú.
Ààrẹ Almaroof,
Mo ń gbọ́.
lórí ọ̀rọ̀ Aṣíwájú Tinubu tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, tá a bá ń ro ọ̀rọ̀ ire séèyàn nílẹ̀ Yorùbá, to me, bàbá yẹn ò deserve ẹni téèyàn ń ro ògo Yorùbá láti rò ó sí lọ́dọ̀. Mo fẹ́ analyse àwọn Yorùbá wọ́n gbọ́ wa lálẹ́.
Ok.
Ṣe rí ìyà tó ń jẹ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń jẹ wọ́n jù, mo lè sọ pé 80% ẹ̀ ọwọ́ Aṣíwájú ló ti ń wá.
Lọ́nà wo?
Ṣùgbọ́n tó bá jẹ́ fans wọn, ẹ má bínú o. Ṣe rí àkọ́kọ́, tẹ́ ẹ bá wo lórí ọ̀rọ̀,
Àwọn tó bá jẹ́ fans wọn, èmi ò ṣe fans Tinubu.
ẹ mo mọ̀. Ṣe rí àkọ́kọ́, tá a bá wo, tá a bá ní parọ́, tá a bá wo ẹni tó jẹ́ South West tọ́lọ́ ń kẹ́, tó fún ní agbára, tó fún ní owó ní South West lénìí, ẹ máa ronú lọ́dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kálẹ̀ dárúkọ ọ̀rọ̀ wọn ni kò tiẹ̀ sí nǹkan tá à ní yà lọ́bọ̀, ọ̀rọ̀ unity náà la ṣe ń sọ.
Ẹ máa gbọ́, ọ̀rọ̀ máa yà, ọ̀rọ̀ máa yà, máa gbọ́ ọ̀rọ̀ kò
Reason tí mo reason
Ẹ dákun, ẹjọ́ sọ̀rọ̀ tiẹ̀ délẹ̀ náà, èmi náà máa dá sí i.
sí. Ok.
So reason tí mo fi fẹ́ sọ̀rọ̀ yìí ni pé tá a bá wo ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí ọ̀rọ̀ tí gbogbo wa tọ̀rọ̀ Yorùbá Nation yìí tó fi mú wá lóminú, ó bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ security. Tá bá dẹ̀ wo ẹni tó lè control gbogbo gómìnà South West ní ìgbà kan, àwọn gómìnà South West lọ ṣe meeting kan pọ̀, wọ́n ní àwọn fẹ́ máa wà papọ̀ láti jọ máa foríkorí fikùnlukùn, but wọ́n rí i pé kinní yẹn pé kò ní favour wọn, wọ́n divide wọn débi pé a kò lè work, tó fi di pé eléyìí ṣe tiẹ̀, wọ́n ló party o, ọ̀tọ̀ ní ti Ṣèyí Mákindé, ọ̀tọ̀ ní ti Fáyẹmí, gbogbo wọn wọ́n jọ fẹ́ unite láti sọ pé kí ọ̀rọ̀ Yorùbá, kí security kó má wà. Kí ló fà á ní ikú ọmọ bàbá Fáṣọ̀rántì tí wọ́n pa nígbà tí ọ̀rọ̀ security yẹn ti ń lọ tó ti ń pọ̀, wọ́n pa ọmọ bàbá yẹn. Ẹ rí i pé time yẹn kò pẹ́ ní ààrẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́ráìtì gbogbo wọn, wọ́n kọ lẹ́tà sọba lọ́ba, wọ́n kọ sí gbogbo àwọn gómìnà yẹn, but wọn bóyá ọ̀rọ̀ security life àwọn èèyàn kò jẹ́ wọ́n lóògùn ni. So ìgbà tó máa wá ṣe ọ̀rọ̀ yẹn, ní ibẹ̀ yẹn ni wọ́n ti ń pe Villa, ní Villa ti ń pè wọ́n níbẹ̀ pé meeting tó ń organize lórí security ilẹ̀ Yorùbá yẹn o, wọn ò gbọ́dọ̀ gbà kí ààrẹ Gani Adams tó pé meeting. Ẹgbọ́rú ẹ̀rí kéèyàn péyàn sí meeting, wọ́n dẹ̀ má jẹ́ kẹ́ni ẹ̀ express the feelings, olórí ogun kan má sọ̀rọ̀.
Ṣé kò ṣẹlẹ̀ sí mi?
Mo fẹ́ sọ bí tí problem bí tí àwọn èèyàn ti ń
Wọn ò jẹ́ kó sọ̀rọ̀. Ọ̀tọ̀ ni wọ́n
Sọ́jẹ́ kémi sọ̀rọ̀ ni ẹ ti gbàgbé ni.
sọ̀tà rẹ lórí social media, wọn ò jẹ́ kó sọ̀rọ̀.
Kò síbi tí ò sí brọ́dà mi.
Àwọn gómìnà, ẹ máa gbọ́, àwọn gómìnà ẹ wá ṣe tán tó ṣe parí ìpàdé yẹn, wọ́n wá lẹ́yìn tó sọ̀rọ̀ tán wá ń dìde kọ̀ọ̀kan. Àwọn èèyàn wá ń pariwo pé kó jẹ́ káàrẹ sọ̀rọ̀, kó jẹ́ káàrẹ sọ̀rọ̀. Nígbà tó jẹ́ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run tó máa wá mú wọn, Aláròyé wá organize tiẹ̀ sí UCH àbí kí ló ń pè bẹ̀ yẹn ní Ìbàdàn. Ibi tí Aláròyé ti wá organize tiẹ̀, ààrẹ wà lára àwọn speaker níbẹ̀. Ibẹ̀ yẹn ni ààrẹ ti sọ̀rọ̀ ló ti fìbínú sọ pé ẹgbà yìí ló ti fìbínú sọ̀rọ̀ pé ní South West yìí o, tẹ́ ẹ bá fẹ́ ká secure ẹ̀ láàárín kíní, àwọn lè roll out 3 million member.
Ààrẹ bá blow trumpet ló bá blow ẹ̀.
Àwọn èèyàn róbìrọ̀ nígbà yẹn. Ìpè tí ààrẹ pe àwọn èèyàn sí Ìkẹjà mẹ́ẹ̀ kò pé 2 days now, ẹ wo èrò bó ṣe kún bẹ́ẹ̀ bọ́ ìbọn bá dibẹ̀. So Ọlọ́run ló máa ń ṣe yẹn, but àwọn àgbààgbà Yorùbá yìí tí mo sọ̀rọ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ok, reason ni pé ẹ wo gbogbo South West, wọ́n ṣe security. Kí ló ń dá Èkó dúró tèkó ṣàmọ̀tẹ́kùn? Ṣódìgbà táwọn Fúlàní tán bá wọlé lójijì ni? Ṣọlọ́pàá tí ò pọ̀ ńlẹ̀ ṣóun la fẹ́ fi fèsì wọn? Àbí ọlọ́pàá tí wọ́n ti ń control látàbújá ṣóun la fẹ́ fi fèsì wọn? Kí ló dé tí wọn ò ṣàmọ̀tẹ́kùn?
Ok.
Ààbòdẹ ló bí ọ̀rọ̀ Yorùbá Nation.
Wọ́n ṣe
Ok.
Èkó yìí gangan dẹ. Ok, bàbá fẹ́ sọ̀rọ̀.
Àwọn reason yẹn pé ògo tó yẹ ká fún wọn tí wọn lè gbà, àní tó ṣe fáwọn Afẹ́nifẹ́re, tó kó àwọn late Ajímọ̀bí àtàwọn kan tó lọ ń present wọn fún Buhari as Afẹ́nifẹ́re, and Afẹ́nifẹ́re is part of Yorùbá kínní. Èèyàn tó fẹ́ lé ògo ọjọ́ iwájú tó wá ń balẹ̀ jẹ́. So gbogbo àwọn kínní yẹn lèmi ò ṣe Ó pè kéèyàn má support any candidate, ká believe lórí cause wa. A ti dìbò 99.
Àwo máa gbọ́. Ok, jẹ́ kí bàbá sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun. Ṣé ẹ rí, èmi kì í ṣe ọmọ kékeré.
Ẹ ká lẹ́sà.
If we are saying kílẹ̀ Yorùbá tòrò, á gbàgbé lórí past o. Then ẹ jẹ́ sọ tọ̀rọ̀ fún yín ní ọjọ́ ọ̀la, èmi ò tún sọ pé mo sọ bẹ́ẹ̀. Mo ti sọ fún yín pé ká ẹ já ní plan B o. Mo ti pariwo plan B tipẹ́ o, tí mo máa ń pariwo fífẹsẹ̀ yìí délé, fífẹsẹ̀ yìí délé, fífẹsẹ̀ yìí délé. Ṣé ẹ rí ọ̀rọ̀ aṣíwájú tẹ́ sọ lónìí ní òtún jẹ́ sọ̀rọ̀ débẹ̀, torí mo fẹ́ mọ̀ọ́mọ̀ ṣe fídíò lórí nǹkan tí mò ń sọ yìí ni.
Ọ̀rọ̀ ni o sọ̀rọ̀.
Ọ̀rọ̀ aṣíwájú tẹ́ sọ lónìí yẹn ní òtún jẹ́ kí n sọ̀rọ̀ débẹ̀. Ẹ sísà, wá ìtọ́já síwájú nìkan là ń bú ńlẹ̀ Yorùbá? Wáì tí ó jẹ́ pé gbogbo àwọn tí aṣíwájú ràn lọ́wọ́, tí wọ́n dé House of Senate, tí wọ́n dé House of Rep?
Bọ̀ kò sí báyìí fẹ́ sọ Yorùbá Nation tí ọ̀rọ̀ òṣèlú ò ní wọ̀. Máa sọ kọ́kọ́ fún yín.
Bẹ́ẹ̀ ni, òṣèlú náà ló máa padà result sí.
Ìgbà wo tá a bá wá gba nation lẹ́nu kí ṣé kò ṣòṣèlú ló máa padà bọ́ sí ni? A máa padà nígbà tí a bá kọ́kọ́ yànyàn, tó bá yà, máa padà wá di party ní àwa jáde tí ò ní sí ọ̀rọ̀ APC PDP yìí ò ní sí bẹ̀ mọ́. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ organize a party nílùú Nàìjíríà pé nílùú Yorùbá, kò bá jẹ́ party mẹ́fà ni, kò ní ṣe pé ẹ party méjì yẹn ló kàn ń ṣe lórí lọ. Irú ò ní ṣẹlẹ̀ mọ́. Ó yẹ máa sọ bàbá.
Bàbá ti dé padà.
À ń gbọ́ yín sà.
Bàbá ti dé padà.
Ṣé ń gbọ́ mi sà? Ṣé
À ń gbọ́ yín.
Àgbọ̀yé sà.
ẹ rí, èmi kì í ṣe ń téèyàn lè tàn jẹ mọ́. Ṣé ẹ rí, mò ń lóòótọ́ ni mò ń jà fún Yorùbá Nation, ṣùgbọ́n táwọn èèyàn bá fẹ́ gbọ́ ohùn mi mọ́, màá máa jà fún Yorùbá Nation yẹn lọ. Mi ò ní sọ̀rọ̀ lórí fídíò mọ́, because ó máa ń yà mí lẹ́nu báwọn èèyàn ṣe máa ń gbé ọ̀rọ̀. Èmi ò ní sọmọdé, mi lè parọ́ mọ́. Bí nǹkan bá ṣe ń bẹ́lẹ̀ mi ni mo ṣe máa sọ. Mi kì í sọmọdé mọ́. So irú mi yìí, kì í ṣe pé nìkan ni ó force mi to his own way of thinking. Èmi lèmi máa sọ tó wà ní mind tèmi, ìwọ sọ tó wà mind tiẹ̀.
Wàhálà.
Mi ò ní force ẹ láti gba tó wà mind mi, ìwọ náà ò ní force mi láti gba tó wà mind ẹ. Sẹ́ẹ̀rì sà, tó bá jẹ́ pé yẹn là á máa sọ, kí lẹ fẹ́ sọ pa Ọbásanjọ́ sà? Tó bá jẹ́ pé yẹn la fẹ́ máa sọ, kí lẹ fẹ́ sọ pa Ọbásanjọ́? Kí ló táwọn èèyàn ń sọ̀rọ̀ Ọbásanjọ́? Ọbásanjọ́ ṣe gómìnà, ó ṣe olórí orílẹ̀-èdè fún ti olóṣèlú fọ́dún 8, ó ṣe ti head of state fúngbà kan fún ọdún 3. Now, gbogbo yẹn, kí ló fi ṣe fúnlẹ̀ Yorùbá? Kí ló dá pariwo yẹn? Èèyàn mélòó ni Ọbásanjọ́ make? Ẹ sọ fún mi nílẹ̀ Yorùbá pé òkè ó make èèyàn mẹ́rin, ó make èèyàn márùn-ún.
Ẹ bá wa ṣe ètò yẹ jọ, ọ̀rọ̀ ń bọ̀.
Sẹ́rí, ok, now gbogbo àwọn èèyàn bí mo sọ̀rọ̀ nílẹ̀ kan ni pé àwọn tí Bọ́lá Tinubu sọ di senator, àwọn tó sọ di member House of Rep, àwọn tó sọ di member House of Assembly, àwọn tó sọ di minister, ẹ̀kísà, kí ni wọ́n ń ṣe in return lórí àwọn ọmọ Yorùbá? Wọ́n ìta wá ń pariwo òun nìkan.
Dámiláre, Dámiláre, tó bá ti Dámiláre, bàbá ẹ ní sùúrù.
Sẹ́rí, ẹ rí i pé mo ṣe fídíò kan last time táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní toríṣiríṣi ọ̀rọ̀, tí mo ní káwọn èèyàn kí wọ́n parí ìjà tó wà láàrin Ìbà Gani Adams àti Bọ́lá bẹ́ẹ̀ Tinubu.
Bàbá ẹ dúró. Bàbá ẹ dúró. Bàbá,
Sẹ́rí, bá a ṣe ń bá ọ̀rọ̀ Yorùbá Nation yẹn lọ, ẹ̀gbọ́n mi, tá a bá ní plan B, bí ìgbà téèyàn ò mọ nǹkan téèyàn ń ṣe ni o. Mi sọ pé ká lọ́ mọ̀ campaign fún Bọ́lá Ahmed Tinubu automatically. Ẹ mọ̀ pé táwa bá ti ń campaign fún Yorùbá Nation, ẹ ti mọ̀ pé àbò olóṣèlú so nìyẹn. Ẹ tó bá ń bólóṣèlú ṣe kò ní wá sórí gbogbo ayé báyìí kọ́ máa campaign fún Yorùbá Nation. Tẹ́ ẹ bá wá, tó bá jẹ́ pé ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu lónìí, mi ò ní sọ̀rọ̀. Ṣé ẹ rí n táwa gbé dání, ẹ jẹ́ ká fi unite Yorùbá sà.
thank you.
Ẹni tí ò bá sí láàárín wa lẹ́nìí yóò wà pẹ̀lú wa lọ́la. Ok, ẹ jẹ́ kí n béèrè question sí. Ó di 2023 kí wọ́n tó ṣe election. Kọ́ wá tó di 2023, tọ́lọ́mbà wa ní kí Yorùbá Nation ṣe tẹ̀ wá lọ́wọ́, ṣe ń gbà sí lára Nàìjíríà mọ́ nìyẹn. Ṣé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣé yóò lọ contest láàárín Ìgbò àtàwùsá ni?
Kò yé mi.
Kò ní rí nǹkan kan mọ́ now. So now, mo dẹ̀ pariwo, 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 pariwo pé ẹ̀yin èèyàn yìí o, ẹ jẹ́ á ní plan B o.
Yeah, àṣìṣe àbámi ṣe we disagree to agree.
Èmi ò ready àti campaign fọlọ́sẹ̀lú o, ṣùgbọ́n lẹ́nìí ní ilẹ̀ Yorùbá tó mọ̀ yìí, àníìdí àti parọ́ tẹ́ra wa jẹ́. Tá a bá wá lọ ṣe tí kìíní yìí tí ò bá ti tẹ̀ wá, torí Yorùbá máa ń ronú iwájú àtẹ̀yìn ni, tí kìíní Yorùbá wá tẹ̀ wá lọ́wọ́ tó fi di 2023, the only person tó tún ní weight Òun làtíkù.
Wàhálà.
Àtíkù ó tún gbé wa padà sọ́dọ̀ àwọn Fúlàní tá a sá fún yìí nìyẹn. So èèyàn gbọ́dọ̀ ronú ẹ̀. Èèyàn sẹ́rí gbogbo tó bá wù anybody ni kó sọ. Personal opinion tèmi ni mo sọ. Mo dẹ̀ ń ṣe fídíò lọ́la, mo máa ṣe fídíò gan lórí nǹkan tí mo sọ yìí lọ́la.
Ó yá, ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Ó yẹ jẹ́ ká lọ sí point wa báyìí.
Bàbá mi, ẹ jẹ́ kí n throw question kan sí wa. Nínú ààbò àti ìbò, èwo lẹ̀yin rò pé ó yẹ ká kọ́kọ́ mójútó?
Definitely ààbò ni.
Ṣé kí n sọ̀rọ̀?
Yes sir.
Ṣé kí n sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni sir.
Ààbò ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ mójútó ààbò, àwọn tó lówó lọ́wọ́ ní ònáwó ẹ o. Agbára rẹ Gani Adams kò lè ka, because gbogbo àwọn oríṣiríṣi nǹkan lẹ máa nídìí. Tẹ́ ẹ bá máa rán àwọn èèyàn pé òkè inú igbó àwọn Fúlàní wà bẹ́ẹ̀, àwọn tí ó lọ wọn fi ọmọ àtìyàwó lẹ̀ lé, wọn ò ní fi ọmọ àtìyàwó wọn sólẹ̀ sórí ebi. Àwọn náà dẹ̀ láti gbé nǹkan tí wọ́n lọ fi pàdé àwọn ọ̀tá lọ́wọ́. Kí la ṣe fẹ́ sáà máa jíyẹn títì ni? So ìyẹn lèmi fi sọ pé ẹ jẹ́ àmọ́ fẹsẹ̀ yìí délé. Ẹ má jẹ́ ká fọ́jú gbogbo ẹ̀ pọ̀ pé nítorí pé nìkan ṣàìdá báyìí, nítorí pé nìkan ti ṣe báyìí. Nísìnyí afẹ́ kí ìmọ̀ Yorùbá ó ṣọ̀kan ni, àwa aládẹ máa sọ ìmọ̀ yẹn dọ̀kan.
Ká fi gbogbo yẹn lẹ̀.
Òótọ́, àwọn òyìnbó ló wá ló kó wá pé wọ́n fẹ́ ra ẹrú, ṣùgbọ́n àwa fúnra wa náà la kó ẹrú yẹn lọ fún wọn létí òkun. Kì í ṣàwọn ló wá kó wọn kúrò nínú ilẹ̀ wa. Àwọn ọmọ yẹn nígbà tí wọ́n dẹ̀ ń lọ, wọ́n ṣépè. Nígbà tí wọ́n wọ ẹ̀yìn tí wọ́n rí i pé wọ́n ó tán, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn wọ ẹ̀yìn, wọ́n ṣépè wípé ilẹ̀ tó fìyà jẹ wọ́n bí eléyìí, àwọn tó fìyà jẹ wọ́n bí eléyìí, àwọn ìyà máa jẹ wọ́n náà. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo ayé. Orúkọ mi ni Bánjí Akíntóyè. Èmi ni aṣáájú ìjà fún Yorùbá self-determination, ká bàa lè ní country tiwa lọ́tọ̀ kúrò ní Nàìjíríà. Nǹkan tá à ń ṣe lénìí, ó pẹ́ tí àwọn tó ríran lára wa tó gbọ́n ju àwa yòókù díẹ̀, ó pẹ́ tán ti ń sọ pé ó yẹ ká ṣe pé ká kórajọ ńjọ́ kan, ká apologize fún àwọn èèyàn wa, ká sì béèrè ìdáríjì lọ́wọ́ wọn fún àwọn èèyàn wa tí a jẹ́ kí wọ́n kó lọ sí ẹrú lọ sí Amẹ́ríkà, lọ sí ìlú òyìnbó, lọ sí káàkiri ọ̀pọ̀lọpọ̀ ibòmíràn láyé, pé orí wọn ò gbarú ìyà tá a fi jẹ wọ́n yẹn. Nǹkan táwọn tó ríran sọ fún wa nìyẹn. Ó dẹ̀ dẹ́rù bàyàn púpọ̀. Ó tún wá yà mí lẹ́nu pé láti ìgbà tá a ti ń gbọ́, a ṣe nǹkan kan nípa ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ọdún la ti ń gbọ́ nǹkan wọ̀nyẹn lẹ́nu àwọn wọ̀nyí. Ìdí ẹ̀ nìyẹn tí àwa Yorùbá sọ pé léèní a máa ṣe, òun là ń ṣe léèní o. So dear brothers and sisters in the Yoruba diaspora worldwide, African Americans, Afro-Canadians, Afro-Caribbeans, Afro-Britons, Afro-Brazilians, Afro-Cubans, all people of Yoruba descent in the African diaspora worldwide, I bring you greetings. This letter comes to you as an overdue apology from the several generations of the Yoruba race that are dispersed around the world. This is not an ordinary letter. It is an epistle born out of deep revelation and shared by many children of God of Yoruba extraction all over the universe. Predating colonialism and slavery in Africa in the 18th and 19th centuries, the Yoruba race had, like any other race in the world, engaged in some internal conflicts resulting in marauding, intertribal and international warfare, and so on. But historians mostly agree concerning the Yoruba that such civil unrests among us did not result in the commercialization of human captives until the era of colonialism and slave trade on the African continent. Yet, we have to agree that the foreigners did not do all the evil. We ourselves, our forefathers, our kings and chiefs and all, And our enterprising people took part in collecting our people from the interior of our land and taking them to the sea for sale to the Europeans, for transportation across the ocean to all corners of the world. According to the revelation reference above, a segment of the captive Yoruba sons, this is very important, a segment of the captive Yoruba sons and daughters that were hauled into slavery, looked back and placed a curse on the land and the people that were violating their humanity by selling them into slavery. Furthermore, the Holy Spirit has revealed to us that some among the Yoruba captives committed suicide by jumping off the captive ships into the oceans of the Atlantic Ocean, while others simply placed the curse and endured the shame by continuing the captive journey. For this, the need for reconciliation and unreserved apologies is real and past due. Having said all that, we say it from the bottom of our hearts that we sincerely understand if you still nurse the hurt and feel the pain. After all, years may heal the wound, but the scar may always remain. All we can say is to appeal that you please forgive our forefathers, on whose behalf we, their descendants, are tendering these apologies today.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.